Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sùúrù kẹ́ farabalẹ̀ jàre, ẹni sùúrù kẹ́ gbọ́rọ̀. Wọ́n gbọ́dọ̀ arrest Sam Larry. Sam Larry need láti mention Naira Marley kó tó di pé wọ́n lè arrest Naira Marley. Without evidence, you can't just arrest any. Another thing tí mo fẹ́ sọ ní ọ̀rọ̀ ti bàbá. I am a very strong supporter of Yomi right from day one.
Wọ́n ní kẹ́ má sọ̀rọ̀ bàbá o, wọ́n ní kẹ́ má sọ̀rọ̀ bàbá o.
No, ọ̀rọ̀ tí Yomi sọ lèmi fẹ́ sọ, ọ̀rọ̀ tí Yomi sọ lèmi fẹ́ sọ, because the way tí Yomi fi sọ̀rọ̀ bàbá ló jẹ́ kémi wọlé. I'm really disappointed the way he discussed about bàbá, because gbogbo wa la bí amọ̀ tá a wà ń bí, ẹni tí ọmọ ṣẹ̀ṣẹ̀ kú ní ọwọ́ ẹ̀, for the next 3 days, ẹ gbọ́dọ̀ expect ẹ pé kó think right.
Tó tọ́ ni náà. Mr.
Anything tó bá come to irú ọmọ yẹn kú lọ́wọ́ èèyàn,
Yomi, tó tọ́ ni, it's true.
No, so many things tí ò ṣe on the spot, yes, ó caught ẹ off guard for the mere fact pé
ẹ dẹ̀ expect kí bàbá yẹn think right. Because tírú nǹkan tó ṣe bàbá yẹn bá ṣe èmi, máa ti kú báyìí náà.
Tó tọ́ ni náà. Tó tọ́ ni, tó tọ́ ni.
Mo agree.
Ẹ rí bẹ́ẹ̀, èmi náà mi mo
Tírú nǹkan tó ṣẹlẹ̀ tí bá ṣẹlẹ̀ sí mi, máa ti kú báyìí náà. Gbogbo wa dẹ̀ la bímọ tá a lọ́mọkùnrin lọ́wọ́.
Bọ́dá láti it's true. Bọ́dá láti it's true.
Ẹ jẹ́ máa lanu ẹ̀ sọrú ọ̀rọ̀ yẹn tírú bàbá
Tó tọ́ ni.
Ẹni Mr.
yẹn ní the first day tí kìíní yẹn ṣẹlẹ̀.
Demand, Mr. Demand,
Ẹni sùúrù.
It's really sad.
Ta ló sọ̀rọ̀ sí bàbá wo?
It's sad.
Mr. Demand.
Ọ ẹ jẹ́ ká máa ronú ká tó máa sọ̀rọ̀, ká máa fi ọ̀rọ̀ ro ara wa wò kó tó
ẹ jẹ́ ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ ló lé
Ẹ wá ní sùúrù bàbá Demand.
nípa máa sọ̀rọ̀ owó èèyàn.
Olórí ẹbí, olórí ẹbí, gbogbo ọ̀rọ̀ ló lé sí. Ọ̀rọ̀ ọjọ́ orí kọ́ lélẹ̀ ntọ́ bá sọ lọ́mọ àgbàlẹ̀.
Ẹ ti ń búyàn demand. Demand, ẹ ti ń búyàn, ẹ ti ń búyàn bẹ́ẹ̀, ẹ ti ń búyàn.
Number one, ẹni sùúrù Ẹni sùúrù
Mr.
Ẹ ti ń búyàn demand.
Mr.
Mi travel now, ẹ jẹ́ mo wà ń bì.
Mobo, one minute. Mr. Yomi, one minute. Demand kì í ṣe torí bàbá ló fi wá sókè pé ó wá sọ pé torí bàbá ló wá
Ẹ
Ẹ ẹ olórí ẹbí, ẹ má jà wọn, ẹ má jà wọn.
defend. Kò gba láti beginning. Ó máa attack Yomi everywhere.
Olórí ẹbí, ẹ má jà wọn, ẹ má jà wọn.
Demand mọ tó sọ.
No, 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 no.
Ẹ hold on.
Kì í ṣe torí bàbá ló
Ẹ ẹ̀ ṣe sùúrù Mr.
Ẹ má jà wọn, olórí ẹbí.
Kunle, ẹ dákẹ́ náà.
Hello.
Olórí ẹbí, ẹ má jà wọn.
Gbogbo wọn bá sọ papọ̀ àtẹ̀gò. Ẹ jẹ́ kó gbé
Ẹ má
Easy going.
demand yẹn padà wá sókè.
jà wọn, olórí ẹbí. Ẹ olórí ẹbí, ẹ má jà wọn, ẹ má jà wọn, ẹ má jà.
Ẹ tó bá sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́ni ẹ fún lésì. Simple.
Ẹ jẹ́ kí n fún wọn ní èsì fẹ́rẹ́fẹ́ tó máa mú lọlé ohun àmúrelé ni.
Olórí ẹbí, ẹ bá gbẹ́ nìyẹn padà sókè.
Ẹ bá mi dá wọn padà, ẹjọ́.
All right.
Alákọ̀ọ́kọ́ náà, number one, Easy going.
Bring him up, bring him up, please.
What you all what you all
Yes, sir.
Ẹ̀yin moderator.
fail to understand is this: when you want to seek justice and you are going to be coming up with your report, if you start drawing emotions unnecessarily, you will never get to the root of it.
Ẹ bá mi wá demand. Wọn ò gbọ́dọ̀ ṣàdúrà ọ̀rọ̀ kan máa
Tẹ́ bá ti mọ̀ pé emotions or ẹ fẹ́ máa fún anybody ní reasonable cause, any excuse tẹ́ bá ti lè fún bàbá ẹ láti fún mi ní excuse yẹn o.
Ẹ̀yin moderator, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá demand. Ẹ jọ̀ọ́.
No, it's not.
No, you need to
Òun náà
Ṣé bí àkọsílẹ̀?
listen to me. Hello, hello, hello.
Òun lọkọ ẹ kú.
Ẹ̀yin kọ́ ló ń bá sùn o. Ẹ̀yin kọ́ ló ń sùn every day o.
Òun lọkọ ẹ kú.
Mr.
Ó dẹ̀ gbọ́ ọmọ kékeré
Mr.
Òun lọ́kọ ẹ kú o.
dání tá a bá fẹ́ máa wò yẹn.
Mr. Yomi, Mr. Yomi, Mr.
So if you are going to be, you need to listen first.
Yomi,
No, easy, wait.
You need to listen up.
Okay.
Please.
Àbí tẹ́tí ń ba gbogbo case jẹ́ lélẹ̀. Ó wá possible kẹ́ wá point out to error yẹn and then you say, ah, ní lo against any, but pé ẹ ní point out yẹn, ẹ fẹ́ wò tọ́ ni. That is how this country is not moving forward. Torí ojúṣàájú, unnecessary sentiment lè máa ń gbé wá. Because at the end of the day, tẹ́ bá ti wò ó pé ẹ̀ ń wo case lọ, ẹ dẹ̀ rí error in homicide case, ẹni ẹ jẹ́ ká rò báyìí, ẹ má yẹ ká sọ̀rọ̀ lọ́bẹ̀. Ẹ lóòótọ́ ni wọ́n raise it pẹ̀lú òótọ́ ni. Is either you say it and then say, well, but because of emotions, we can, it's a lè jẹ́ kó pass. But pé ẹ ní sọ yẹn, o ready àti ṣòótọ́ ni. And if you give excuse for one in this homicide case pé ó ní reason láti wà emotional, then Wunmi too has reason to make some mistakes too. Tí ó bá mú doctor's report sílẹ̀, ó lè lóun ò tí ẹ̀ fún tóun sọ sí. Tó bá wà pé báwo ni nọ́ọ̀sì ṣe kúrò mẹ́, òun ò tiẹ̀ rojú ráyè wo nọ́ọ̀sì. Ẹ̀yin tẹ́ bá ní kílódé tí ò yá nọ́ọ̀sì
Ìyá Mohbad náà ló ìyá Mohbad náà ló lóhun tí ẹ̀ mọ̀gbà tó ń faṣọ ẹ̀jẹ̀.
Fàṣọ ẹ̀jẹ̀, ṣé wọn á wo òun máa wo ẹ̀jẹ̀ ọmọ òun lórí bẹ́ẹ̀dì ni? You can always bring that up and then don't ask for justice. Get out of your own stuff. Kò ṣe gbìyànjú ló máa ní opportunity láti máa sọ̀rọ̀ in public space, because at the end of the day, when you want to speak the truth, he who come to equity must come with clean hand.
Must come with clean hand. With very.
And when it come to this type of stuff, ibi tí case ti wọ́n wọ́n ní amúkú wọ́n ní òkèlè ń wọ ẹ̀wò sálẹ̀, ibi tó ti wọ́ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ibẹ̀ ẹ á máa accept. Tọ́ba dẹ̀ ti bàbá fúnra ẹ̀ gan sọ pé ó dà, mo gbà, ó ní mo gbà pé mo rush lọ sí ẹbí ṣé mi làwọn aláṣọ tí coroner sọ ni ìtọ́ ní balẹ̀ kó padà sẹ́nu. The fact remains that we are asking, kò sí bóyá lè tó gbogbo alákan tọ́ra wa ni. Tí ọmọ èèyàn bá kú, tí bàbá àti ìyá bá wà ń bẹ̀, ìyá ló máa ń dára nù, bàbá ó máa ń ṣọkọ ọkùnrin ni. Bàbá ló máa sọ́jú pé mo fẹ́ mọ kí ló ṣẹlẹ̀. Bàbá ò ní ṣe bí obìnrin táìmù yẹn. Ìsìn láwọn iléeṣẹ́ sọ fún wa pé bàbá máa ṣe bí, ó gbọ́dọ̀ ṣe bí obìnrin. Bàbá tó yẹ pé àti ojú ọ̀nà ló sọ pé òun ti gbọ́, Ó dẹ̀ ti comport ara rẹ̀ pé ibi tí mo ń lọ, èmi lè má lọ máa ké mbẹ̀. I need to fight for my son. But we are talking about the fact that whether everybody likes it or not, there is already an agreement. Nobody was asking for justice tó fi lọ sí Mohbad. Gbogbo ọmọ rẹ̀ jẹ́ ẹ wọn mú doctor report sílẹ̀, wọ́n sẹ́ òkú ọmọ síta, bàbá ti gba kámú.
Aftermath ni.
Ó ti rí pé wò ó dà pé nǹkan lè ṣe fọmọ yìí, ẹgbẹ́ yóò fẹ́ sòótọ́ wọ́n mú gbà fọlọ́run. Kò sí báyìí fẹ́ lọ report case yẹn ní police station time yẹn. Mo sọ gbogbo ẹni wọn lè fi sọ, wọn ò lè dárúkọ bullying mọ́. Tí Wùmí bá máa rojọ́, ó bá Prime Boy jà, ọwọ́ yẹn bú àwọn pé nọ́ọ̀sì wá, nọ́ọ̀sì wá gun lábẹ́rẹ́ ntọ́ máa kọ fọlọ́pàá ní ọlọ́pàá máa go for àwọn yẹn. That is what they will establish as a case. Ẹ ó bá yọjà Naira Marley tó ti lọ́dún kan wá ní, when did he see him last? A year and a half ago ní ká wá lọ mú bọ̀. Ọ̀tọ̀ lẹ́ni tó bá jà ń bí, ọ̀tọ̀ ní bleeding, ibi ló ti bleed. Ṣé ọwọ́ Naira inú ilé Naira ní bleeding prophecy ọlọ́pàá sọ ni? But the fact remains that gbogbo àwọn mistake tó ṣe yìí, ẹ fẹ́ admit pé òun ló kó gbogbo rẹ̀, whether it was deliberate àbí wọ́n kọ̀ á sí wọn o, àbí wọ́n retí nǹkan, àbí nǹkan ló kó sí wọn lórí o. We have to accept that they deliberately do some certain things and some certain things happened natural. But a lè máa wà sentimental tá a bá fẹ́ wá tọ́ mọ́dà àti ìmọ̀ ikú tó pa Mohbad. Ẹ̀ ń sọ̀rọ̀ sentiment and emotions, báwo lè fẹ́ débi tẹ́ ń lọ? Tá a bá ti rí ikú tó pa Mohbad gangan, a lè wá yọ ti bàbá sọ́tọ̀ pé ah, ìtẹ́yìn ṣe ń bì a kà accept pé ẹ tí kọ́kọ́ rí, ẹ kọ́kọ́ rí ikú tó pa Mohbad dọ̀kẹ́ tó yọ bàbá kúrò. These people will just come up and be saying junks. Tá a bá ti establish the cause of death Mohbad, làbá mọ̀ bóyá action bàbá yẹn was based on emotions or he actually conspired or he was accessory after the fact. Ṣé mi wá náà tó bá yín ṣe dọ̀tí káàkiri ni? Until I know what pa Mohbad, tí bá ti establish ẹ̀, màá mọ̀ lórí tí bàbá yẹn play, bóyá emotions ló kárí ẹ o, àbó ọmọ ẹ̀kọ́ kú ni o, káwọ́ pé necessary, àbí àbábà fúnra ẹ̀ gan wọ́n ti bá wọn ṣe mítì papọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá power tap, ẹ bá power tap, ẹ jọ̀ọ́, ẹ bá power tap.
Gbogbo ẹ̀rẹ́ bí kò jẹ́ irú àwọn sàáwù tẹ̀kọ́ máa tẹnubọ̀ lára, máa ṣọwọ́ sí lára.
Ẹ bá fún one gift.
I'm not here to be mi ò ṣe ogun kí nítorí mo wá orúkọ mi ṣe torí pé mo wá anything. I'm just playing my role so that my country can get better.
Ẹ Yomi, o ti fẹ́ gbé gàgà, o ti fẹ́ di calm down, calm down.
Alẹ́ ọmọ ẹ̀ka tó pọ̀ lọ́la.
Má stress ara ẹ lórí ọ̀rọ̀.
Let me come in.
Brother Lati, please expand.
Let me come in.
I'm so sorry. My battery is very, very low, and mo wà ní salon, fẹ́ sáré drop nǹkan.
Expander, one minute.
I don't normally come. Ẹ má bínú, expander, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
It's all right, go on.
Very low. Mo dẹ̀ sí nílé. Okay, right. Sorry, I just mo padà wá sókè just because of ọ̀rọ̀ ó ṣe títí Sam Larry, ó ṣe Sam Larry, because I believe everybody has their own opinion. So opinion tó ní kálukú bá ní, mi ò lérò pé jẹ́ ká máa bá ṣara wa lórí opinion wa.
Má dà bọ́dà Kúnlé.
It's my own opinion. Everybody opinion tí bọ̀dá Kúnlé nìyẹn, títí mọ́mì yẹn nìyẹn, títí everybody, tèmi náà, everything. Ṣé understand? So what I'm trying to say is that lórí ọ̀rọ̀ Naira Marley, bọ̀dá Láti, mo comment sábẹ̀bẹ̀, mo ní for me as well, I said no. Reason is that nínú bully tó ń sọ yìí, tó bá ní kí n fọwọ́ sọ̀yà, máa sọ pé mi ò lè fọwọ́ sọ̀yà fún Sam Larry. Because why? I have my reason. Because nínú fídíò tó jáde, ta rí ibi tó ti lọ ṣàkárà ọmọ yẹn, even kó má fọwọ́ kàn, just ṣàkárà lásán tó ṣe fọ́mọ yẹn, it's something lára ọmọ yẹn. So which I said mi lè accept. But for títí Naira Marley, tó bá sọ pé okay o, kí ló fi bully ẹ̀, èmi á sọ pé mi ò rí. Kí ni ìdí tí màá fi sọ pé mo rí? Because ọ̀rọ̀ lásán òun ni Mohbad sọ, kò dẹ̀ dárúkọ Naira Marley direct. Ó sọ pé kinní kan, kí ló kọ kinní wọn yẹn náà, Marlians, yeah, come on, Marlians, which is ó mì ní pé àwọn tọ́jọ́ wà ń bẹ̀, bóyá àwọn lọ́nà. So o lè expect mi tí bá jẹ́ ìbejì gan, tí táyé mi bá nù ẹ̀ nílùú tèmi àti yín jọ wà, táyé mi lọ́ọ́ máa mú ọ̀ lè mú mi àti Kẹ́hìndé pé torí táyé mi nù ẹ̀. Ṣe understand?
Kì í ṣe nǹkan Hold on, kì í ṣe nǹkan ta nǹkan ìwọ náà ó ti gbé ọ̀rọ̀ yẹn gba bòmí.
Ẹ ní sùúrù ẹ. Mi ò gbé, mo mọ nǹkan tí mo sọ, mi sọ mo ń fún yín ní sample of Naira Marley, nǹkan tí Mohbad sọ yín pé kò dárúkọ pé oh, Naira Marley, take Naira Marley gangan lébẹ̀ wọn ló ní kán mú, which is nǹkan tí Naira Marley náà sọ nínú ọ̀rẹ́ pé ó wá bá àwọn èèyàn jà. Ẹ ní sùúrù.
Èmi ò gbà yẹn wọlé bí báyìí, mi ò gbà yẹn wọlé.
Ẹ bọ̀ ọ̀rọ̀ ẹnu ni. Ok, nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín ni pé proof lèmi ń wá, èmi ò bá yín wọ́rọ̀ ẹnu àti Sam Larry àti mi ìwọ́rọ̀ ẹnu.
O gbọ́ nǹkan tá a sọ in the first place ni mo ní nítorí pé a ní evidence against Naira Marley la ṣe ń sọ̀rọ̀ báyìí.
Naira Marley, yes, Exactly.
Tó bá pa ní evidence against Naira Marley, Naira Marley gan tó kópa nínú bully Mohbad.
Ẹni sọ pé ká máa sọ lèmi ń try láti máa sọ ẹ get mi.
Olórí ẹbí o. Ẹbí royal.
Ṣé àwọn kò possible kò yẹ pé Sam Larry gan, ó lè má jẹ́ pé Naira Marley gan ló ń ṣiṣẹ́ fún, ó lè tún máa ṣiṣẹ́ fẹ́ lómi.
Ẹ ó lè ẹhẹ́n, ibi tí mò ń bọ̀ nìyẹn tí mo fẹ́ dé nìyẹn, because nítorí pé ó close, nǹkan tẹ̀yìn sọ, tẹ́ sọ pé ẹ nítorí pé ṣé a lè mọ̀ bóyá Naira Marley ló rán Sam Larry.
Is a possibility.
Èmi wọ́n fẹ́ sọ pé a lè máa sọ̀rọ̀ ẹnu because we're not there and a dẹ̀ gbọ́, but nítorí pé ó close mọ́ does not mean wọ́n mo ṣe lọ̀rọ̀ táyé kàn fún yín, ṣe understand?
Ẹ ti ń fi sentiment sí ni.
So
Tẹ bá ti sọ̀rọ̀ báyìí.
No, ìyẹn ò ṣe Sentiment, bọ̀dá láti anybody ló lè rán Sam Larry.
No.
Ó dìgbà tí ìlú wa bá ṣe dáadáa, tó bá ṣe investigation wọn dáadáa, tó mú Sam Larry dáadáa ní ọwọ́, tó fẹnu ara ẹ̀ converse pé òkè o, Naira Marley ló rán mi níṣẹ́ yìí, then a máa padà wá tà láti máa sọ pé yes, it is Naira Marley.
No, body language, body language Naira Marley gbà yẹn.
Ẹ ṣẹ́rù yẹn lè ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn? Ṣó lè ṣẹlẹ̀ generation tá a wà yìí?
Body language Naira Marley ò kò exonerate for now.
Now,
Ẹ̀ tọ́ta ẹ máa fi kú bó ti wà yìí.
Láti
Ṣé wọ́n lè
We never can tell. We never can tell.
Mr. Kunle,
Ẹ torí ẹ̀ náà ló ṣe jẹ́ pé
We never can tell.
ló kàn o.
Láti sinẹ́, ṣé bàbá Mohbad ò Láti sinẹ́ Ṣé bàbá Mohbad láti sinẹ́
Kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà tá à ń lò lọ́wọ́lọ́wọ́, irú yẹn ò lè ṣẹlẹ̀. Wọ́n olówó tó bá ti lówó ti go above law.
Ẹ wọ́n mọ̀ nǹkan tí mo wá fẹ́ sọ tí mo ẹ ní sùúrù.
Láti sinẹ́.
Bọ̀dá Kúnlé, ẹ ní sùúrù, bọ̀dá Kúnlé. Ok, nǹkan tí mo fẹ́ fi parí gbogbo ọ̀rọ̀ yìí ramly ni pé ìgbà tọ́rọ̀ yìí ń ṣẹlẹ̀, wọ́n sáré gbé picture ibi tí Naira Marley, Sam Larry ti bọ́ ta tó ti fẹ́ na Mohbad tó lọ ṣàkárẹ̀. Ok, kí ló dé tó fi sáré gbé irú Wùmí tèmi mọ̀ tí oríṣiríṣi bá wà lọ́wọ́ ẹ̀ lórí títí Naira Marley, wọ́n máa ti push ẹ̀ síta? Bọ̀dá Láti a ti máa rí oríṣiríṣi. We didn't see anything.
Ìyẹn kọ́ là ń sọ àní ìyá ọ̀tọ̀ lọ̀rọ̀ tá a rí bẹ́ẹ̀ ṣe rò lọ bí tẹ̀ rò lọ.
Ẹ jọ̀ọ́, can I?
Tèmi ni mò ń sọ fún yẹn, kò sí proof, so I wouldn't be in part of people saying Naira Marley is part of it.
Ẹ̀bẹ̀ tó gbọ́ nǹkan tá a sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ in the first place pé torí pé kò sí evidence, máa rí the lips, mo tún ti sọ lẹ́lẹ́kẹta bí kẹrin, mo ní torí pé a ní evidence against Naira Marley ní Naira Marley ṣe rò pé òun lòun nice jù nínú case yìí.
Èwo? Ah, kò tí ì nice until the case is finished.
Bọ̀bọ̀ bọ̀bọ̀.
Okay, ẹ jọ̀ọ́, let me say this, please.
Bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ immunizer yìí Lọ gbọ́ jẹ́ ń play immunizer sí ẹ fún ẹ kó gbọ́ analysis títí tiẹ̀, nítorí pé gbogbo yín ẹ kàn ń support Naira Marley, ẹ kàn ń pamper Naira Marley, ẹ ń pamper.
Olórí ẹbí.
Tẹ́ bá ti ń pamper Naira Marley, òun ni Yomi sọ wípé àti rí evidence against ẹnìkan, àti evidence against Naira Marley náà ló sì ṣe dàbí pé ó wà neutral nínú.
No, èmi ò pamper o, mo kàn wà nínú in the life of like I don't like people to say don't say what they don't know.
Iná náà attack baba Mohbad.
Like if you don't have a proof, let don't like come
Gbogbo àwọn ọ̀rọ̀ iná làwọn tí baba Mohbad náà attack baba Mohbad fún wípé kó bọ́ta kó wá disclaim wípé kò sọ pé Naira Marley bully ọmọ òun. Àbí ṣé mo parọ́?
Ṣẹ́rí olórí ẹbí, ẹ jọ̀ọ́.
No, ẹ̀ padà, ṣé mo parọ́ ni?
Ẹ parọ́, kò sí nọ́mbẹ̀.
Kì í ṣe nǹkan tó drag bàbá fún náà ni pé kí bàbá bọ́ta kó wá debunk wípé Naira Marley bully ọmọ òun, òun náà lẹ́yìn náà ti ń promote yìí, sentiment ti wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kí bàbá wá deny nǹkan tí bàbá sọ. Ṣẹ́rí ṣẹ́rí nǹkan tẹ́mi máa sọ Ṣẹ́rí nǹkan tẹ́mi máa sọ lórí issue yìí, yeah, èmi máa rọ everybody, though we are entitled to our opinion, okay, but èmi máa rọ everybody pé Sam Larry, Naira Marley, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
No, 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 bọ̀dá Láti.
Kí ló dé?
Ẹ ṣe, because Naira Marley, Sam Larry yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ ń sìn yìí, gẹ́gẹ́ bí Abiroya náà ṣe sọ at every other person, a kò sínú lẹ́jọ́ tí Mohbad kú, wọn ò tiẹ̀ sí ìlú níjọ́ tí Mohbad kú. Kí là wá?
Kò mara o, Kò mara o, kò mara o. Expander, expander, no, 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 no.
Ẹ dúró náà, ẹ dúró
Ọ̀rọ̀ tá à ń sọ, à sọ̀rọ̀ bully,
Kò mara, kò
náà.
ẹ ti ń sọ̀rọ̀ murder.
mara.
Ẹ dúró.
A sọ̀rọ̀, a sọ pé Naira Marley mọ̀ pa ikú Mohbad.
Ẹ gbọ́ mi yé, ẹ gbọ́ mi kọlẹ̀, ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ kí n land.
Àánú ojú tẹ́ ti mú yẹn gangan yẹ ká tètè sọ̀rọ̀.
Ẹ ṣe sùúrù.
Expander, expander, expander.
Tẹ bá ibi tí mo ti mú kọ́ nìyẹn, ibi tí mo ti mú ni pé ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Expander. Expander. Tọ́wọ́ boys bá fẹ́ lọ ṣiṣẹ́ tọ́wọ́ boys bá fẹ́, expander, ẹni sùúrù kẹ́ tó proceed.
Ṣé reason tí mo sọ pé ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan ni pé Wo, ẹ ṣe sùúrù náà, ẹ gbọ́ mi dálẹ̀ náà.
Tọ́wọ́ boys bá fẹ́ lọ ṣiṣẹ́ No, ẹ má continue, ẹ má continue.
Ẹ gbọ́ mi yé náà. Wait, ẹ gbọ́ mi yé náà. Ṣe rí reason tí mo fi sọ pé ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan ni pé issue bullying ni wọ́n kọ́kọ́ gbé fún wa tí gbogbo wa tà, tá a rànú ẹ̀, tá a gbà, tá a sáré tẹ̀lé lọ. Eventually, as at this moment, a rí i pé ikú Mohbad has nothing to do with bullying. Torí ẹ̀ mo yẹ ní ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Now, àwọn tó wà nulẹ̀, tá a bá focus wọn, tí Naira Marley or Sam Larry bá wá lọ́wọ́ ń bẹ̀, àwọn yẹn ló máa wá sọ, ló máa wá kà. Then we go back to them. Mi fẹ́ ká waste precious time tó yẹ ká fi sórí àwọn wo ló wà nulẹ̀ àtàwọn tó ń shield the truth nípa ikú yẹn.
Ká máa pariwo Naira Marley, Sam Larry, á jẹ́ ká fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Bullying lọ̀rọ̀ títí wọn, it has nothing to do with kí ló pa Mohbad.
All right, thank you.
Now, kí wá sọ lórí ọ̀rọ̀ àwọn tó wà nílé àti issue bóyá wọ́n dárúkọ bàbá, kò yẹ kán dárúkọ bàbá, àbí òun lọmọ ẹ̀ kú, because the man tí ó wá sọ̀rọ̀, ó ní tẹ́tà bá máa sọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ pẹ̀lú làákàyè, and làákàyè kẹ̀dẹ̀rẹ̀ náà kò kan ọgbọ́n orí, kò dẹ̀ kan ọjọ́ orí. Táwọn bá tẹ́ni yẹn bá ní làákàyè gangan, tó mọ̀ pé òun ní làákàyè, tó sọ pé kí everybody máa sọ̀rọ̀ pẹ̀lú làákàyè yẹn, tó bá ní làákàyè ni, á mọ̀ pé anywhere in the world, kì í ṣe pé western world nìkan, tó kú bá kú, ẹ wo ọlọ́pàá PRO Abuja tó sọ pé ó ń sọ̀rọ̀ yẹn, tó sọ pé ó ní kó má bí òun léèrè ń pa ọ̀rọ̀ Mohbad yẹn, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ó lẹ́kọ̀ọ́ ni Mohbad ti kú, jurisdiction òun kọ́, òun ò mọ̀ ń pa case yẹn, PRO FCT lòun. Tó bá fẹ́ béèrè anything nípa ọ̀rọ̀ Mohbad, kí wọ́n direct ẹ̀ sí national PRO Múyìwá. Wọ́n wá ń béèrè pé tó kú bá kú, kí ni nǹkan tí wọ́n máa kọ́kọ́ ṣe? Ó ní kán má fọwọ́ kàn, evidence ni. Anybody tó bá fọwọ́ kàn, ó ti tamper with evidence, tó túmọ̀ sí pé emotional, yes, òun lọmọ ẹ̀ kú o, ìjọba bá níbi níbí ń wọlé o, bóyá gbé òkú yẹn, excuse me, tó ní kán lọ sí yẹn, ó ti tamper pẹ̀lú evidence ni. Lábẹ́ òfin, ìjìyà wà fún. Bóyá òun lọmọ ẹ̀ kú, bóyá òun kọ́ lọmọ ẹ̀ kú, òfin òun mẹ́ńtọ́ ọmọ ẹ̀ kú. Ibi tó yẹ ká ṣí làákàyè wá sí nìyẹn. Òfin ò mọ ta lọmọ ẹ̀ kú nígbà tán bá rí kú tó pa ọmọ yẹn.
Expander Gbogbo wa tá wà ní ìlú òyìnbó yìí tá à ń support justice for Mohbad, mi yọ àwọn tó wà Naija kúrò ní ìlú òyìnbó tí gbogbo àjọ wà, téèyàn bá kú, kó tiẹ̀ jẹ́ ọ̀tá ọmọ ọ̀yàn ni, ṣá lè fọwọ́ kàn? Kí la máa ṣe? Ambulance àbí ambulance la máa pọ́n? Tá a bá ṣe pa ambulance báyìí, àtọlọ́pàá àti ambulance ló máa débẹ̀, à nílè fọwọ́ kàn. So it's true what you're saying.
So Gbogbo wọn náà mọ̀ bọ̀, wọn ò gbé làákàyè wọn lọ́bẹ̀ yẹn mọ́ ni. So òfin ò mọ. Nígbà tí wọ́n bá ṣe ẹ̀rí ikú tó pa ọmọ yẹn náà, ṣe máa ní bàbá ẹ̀dà, ìyá ẹ̀dà. Mo ti sọ scenario kan rí tó ṣẹlẹ̀ ní UK níbà yìí. Ìyá àti bàbá ni wọ́n lọ́mọ mẹ́fà, three bedroom house ni wọ́n ń gbé. Wọ́n wá fẹ́ kí council fáwọn ní five bedroom house. Wọ́n ti put in effort wọn, kí ni yẹn work out. Wọ́n wá ní kí ni nǹkan táwọn máa ṣe. Wọ́n wá dọ́gbọ́n, wọ́n dáná sílé pé tí part of ilé yẹn bá jó, ìjọba fáwọn ní nǹkan táwọn ti ń béèrè fún.
Mo rò pé ọ̀pọ̀ ọmọ kan ni.
But unfortunately for them, iná yẹn escalate ju bọ́n ṣe expect lọ. Ọmọ wọn méjì ló kú tó jóná mọ́nu ilé yẹn, tó jóná mọ́nu náà yẹn tó kú.
God damn.
Àwọn lọmọ wọn kú. Aráàlú sáré bá wọn paná, wọn pé panápaná, wọn ṣe gbogbo ẹ̀. Ọlọ́pàá dé, ọlọ́pàá kó wọn àtàwọn ọmọ tó kù. Wọ́n gba àwọn ọmọ tó kù pé kán máa lọ tọ́jú wọn because àwọn míì ṣèṣe nu wọn kankan bẹ́ẹ̀ yẹn. Ìyá àti bàbá, wọ́n wá gba hòtẹ́ẹ̀ fún wọn. Ilé yín ti jóná, ẹ̀ lè wà ń bẹ̀ yẹn, ọmọ yín tún ti kú sínú ilé yẹn, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Wọ́n wá gba hòtẹ́ẹ̀ fún wọn, wọ́n fi wọ́n síbẹ̀ pé ẹ sì wà ń bẹ̀ tá máa fi wá ibi tá máa fi ń sí táwọn ọmọ mi yòókù náà tó máa fi gbádùn. Ní ìwà ìbọn yìí fi wọ́n sótẹ́ẹ̀lì yẹn, wọ́n ti wáyà bẹ̀ yẹn. Ìgbà tó máa dijọ́ kẹta ni wọ́n padà lọ bá wọn bẹ̀ yẹn. Bọ̀ kí ni ìyá ìyá àti bàbá ń sọ pé, "Ah, ooo, nonsense ló ṣẹlẹ̀ yìí o, nǹkan táwọn expect kò ṣẹlẹ̀ kọ́ ló ṣẹlẹ̀ yìí o. Àwọn ọmọ yìí ń dẹ̀wà lọ jóná mọ́lẹ̀." Àwọn kan sọ pé káwọn dẹ̀wà ra dáná yẹn kìkìní yẹn ṣe káwọn lè fi gbalé mi ni o. Báṣìírí ṣe tú sí ọlọ́pàá lọ́wọ́ ni, because wọ́n ti wáyà bẹ̀ yẹn, wọ́n fẹ́ máa gbọ́ discussion àwọn tọ́mọ wọn ṣẹ̀kú méjì. Wọn ò nítorí ọmọ wọn kú káwọn fi wọ́n lẹ̀, káwọn má wádìí wọn. Wọn ò dẹ̀ rán anybody sí wọn, but wọ́n ti wáyà bí tán fi wọ́n sí. Bọ́n ṣe mọ̀ pé àwọn people yìí, àwọn ni wọ́n ṣokùnfà báwọn ọmọ wọn ṣe kú àti bílẹ̀ yẹn ṣe jóná nìyẹn. A dẹ̀ ti róríṣiríṣi Nàìjíríà tó ń ṣẹlẹ̀. Bàbá tó ń lọ, nǹkan tẹ́ máa fi gbá, tẹ́ máa fi rí pé bàbá yẹn, ẹni tó bá nílàákàyè again tí ò ní fi gba bàbá yẹn gbọ́ níbi tọ́rọ̀ dé yìí. Nígbà tí bàbá ń lọ, bàbá ní ẹ̀mí mímọ́ sọ fóun dọ́là. Bàbá Mohbad ò tí ì come out láti sọ pé Blessing ló pe òun. Bàbá Mohbad ò dẹ̀ tí ì la ẹnu ẹ̀ sọ pé nígbà tóun lọ, Prime Boy pé òun. He was telling us another thing. Ẹ̀dẹ̀ lọ́mọ ẹ̀ ló kú, ẹ̀dẹ̀ ní kò yẹ kán wọ̀ díẹ̀. Nígbà tí wọ́n kọ́ dárúkọ Zomo, bàbá ìlú wọn kọ́ sáré bọ́ síta pé no, Zomo délé yẹn rí o, ọmọ ọ̀rẹ́ òun ni Zomo o. What are we talking about?
Sáwọn Tó wọlé Mohbad ni.
Níbo la fi làákàyè wá sí? Ẹni kò délé Mohbad rí, kò mọ bẹ̀ rí, kinní kan kinní kan, ṣáwọn ló yẹ kí irú ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu wọn? À ń wọ ẹni tó pọ̀ ọmọ yín, ọmọ yín kan náà ló dárúkọ Àdúrà, ló dárúkọ Zomo ní police station. Wùnmí ìyàwó ọmọ yín ló wá dárúkọ Zomo níta gbangba pé Zomo ló wà nù kinní yẹn, kinní kan kinní kan, òun àti Zomo làwọn ń jà. Tí yẹn dẹ̀ jáde pé òun àti ẹ̀kọ́ làwọn ń jà o, ìwọ àtọkọ ẹ̀ lẹ́ ń jà. Ọ̀rọ̀ ti doríṣiríṣi. Míwàá Àdúrà ló kọ́ dárúkọ Zomo ní Zone 2. Bàbá dẹ̀ wá jáde, ó tún wá ń deny pé no, Zomo sì ń bẹ̀ o. Wọ́n ní Blessing sọ nǹkan sínú orórì, bàbá ìjáde wá ṣépè pé Blessing ò ṣe. Eventually a rí pé Blessing ṣe. Ṣé àwé ní ká ló mú bàbá ní àbí kí ni ẹ fẹ́ sọ pé ó ṣe? Ẹni tó bá ń wá ìdí ikú èèyàn kan, ẹ ní limit ẹ̀ sọ́dọ̀ ẹnì kankan. Everybody tó so mọ́ ọmọ yẹn ló wà involve until tó bá ti rí ibi tí kù yẹn ti wá. Gbogbo ẹni tí ò wá lọ́wọ́ ń bẹ̀, ẹ̀ ṣe máa wá ṣàánú wọn.
Exactly.
Ibi tó yẹ kẹ́ gbé làákàyè yín sí nìyẹn. Ẹ kàn ní wá sórí platform oní platform kẹ́ máa sọ̀rọ̀ àpọ̀dà. Àwọn ò sọ̀rọ̀ with sentiment ń bíbá yìí. Bọ́rọ̀ bá ṣe rí la ṣe máa sọ ọ̀, bó ṣe yẹ kó lọ la ṣe máa sọ. Lábẹ́ òfin, tẹ́ bá ń wẹ́n tó kú, gbogbo àwọn tó so mọ́, àtìyá àti bàbá àtàbúrò àtẹ̀gbọ́n, gbogbo wọn, until proven otherwise, gbogbo wọn suspect ṣì ni wọn. Bí Wùnmí ṣe jẹ́ suspect, làdúrà jẹ́ suspect. Ìyá Mohbad tó lọ fọ aṣọ ẹ̀jẹ̀ nulẹ̀ yẹn ló jẹ́ suspect. Bàbá Mohbad tó rẹ́jẹ̀ tí ó sọ̀rọ̀ ló jẹ́ suspect. So what are we talking about? Kẹ́lẹ́ mi sọ̀rọ̀.
Thank you. Ẹ ṣe. Àti Ẹ máa round up.
Ẹ káàárọ̀. Okay.
Ferry.
Ẹ káàsán, everybody. Èmi máa kàn sọ̀rọ̀ lórí aspect baba Mohbad, Darosha, Sam Larry àti Naira Marley. Àkọ́kọ́ tí baba Mohbad, nǹkan tèmi feel tó ṣẹlẹ̀, èèyàn kan sọ nǹkan kan pé ẹni tí ọmọ ẹ̀ kú kinní kan kì í ṣe expect pé kó sọ̀rọ̀, kó rántí everything. Yes, I understand that when it comes to trauma, it's expected that you may not be able to process your thoughts adequately nígbà tó ṣẹlẹ̀, pé àìgbọ́ kí ló ṣẹlẹ̀, kinní kan kinní kan. But at least after some few days to some months, àwọn náà ti gather àwọn information kọ̀ọ̀kan látọ̀dọ̀ àwọn ọmọ wọn àbí from hearsay, wọ́n á ti gbọ́ nǹkan kan tó fa ikú ọmọ wọn. So wọn lè beat chest wọn lọ́wọ́ báyìí báyìí pé àwọn ò mọ nǹkan tó pa ọmọ wọn àbáwọn ò mọ ìṣẹ̀lẹ̀ tó lead sí ikú ọmọ wọn, because if he's truly transparent ní baba Mohbad, if he's truly transparent to the public, tó ń ṣùgbà wọn pé ẹ gbọ́, a fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. If not, he will not be able to win the battle of justice for royalty táwọn ń jà fún. And another thing tí mo tún rí pé tí Wùmí bá go down or ẹni tó ṣe ikú pọmọ yìí, àwọn family olóògbé gangan fúnra rẹ̀ náà, àwọn náà máa face charges one way or the other, which èmi believe pé SAN á ti explain àwọn gbogbo nǹkan tó lúkálùkù wọn tó ṣe kí n tọ́ lọ́wọ́ sí, either through ignorance or thereabout, because kò ní pé so because wọ́n á ti fún wọn that. I think that's the reason why he's not being aggressive, he's reluctant to aggressively pursue justice for nǹkan tó pa or ẹni tó pa ọmọ wọn, because wọ́n á ti ṣàlàyé fún wọn. Ìgbà tó ń gbọ́ ọmọ yẹn lọ sí police station, for example nsìn, wọn ò sọ pé àwọn ráṣọ ẹ̀jẹ̀ náà. There was no any claim regarding that. Wọ́n kàn ní pé àwọn fẹ́ lọ gba police report láti lọ sìn ní ìyẹn kúrò ńbẹ̀. Aspect tiwọn nìyẹn. Tí Darosha, kí ló fà á nígbà wọn dẹ̀ bọ́ síta pé kí o àwọn fẹ́ wá ikú tó pọ̀ mọ́ àwọn àbẹ́ni tó pọ̀ mọ́ àwọn kinní kan kinní kan? Darosha ń sìn yìí, ẹ file lawsuit against him or lawyer yóò file lawsuit against him, because báwo ni Darosha ṣe mọ̀ pé Mohbad gangan fúnra rẹ̀ tó embalm ipò ti kú yányán, pé kò ń ṣe pé bóyá ó wà unconscious, kò ń ṣe pé bóyá Kò ń ṣe pé ó faint.
Ta ló certify ẹ̀ fún? Àbí nǹkan tẹ̀mí nǹkan yẹn?
Bẹ́ẹ̀ ni. Báwo ló ṣe mọ̀ dájúdájú pé ẹni yìí ò ṣe kí ni, ó ti kú tán? Ṣé hospital tán gbé lọ, ṣé doctor ló sọ fún pé ẹ lọ lẹ́ẹ̀mbá mi, ó ti kú tán? So that's another area tó pé lọ́ọ̀yà àwọn tó yẹ kí ni, tó yẹ kó focus lé lórí nìyẹn, because bá fa Darosha lo Darosha pé kí o báwo ṣe ọ̀pẹ nìyí kú, ibẹ̀ láti ṣàlàyé àwọn òtítọ́ tó ṣẹlẹ̀ pé nǹkan báyìí ló fi gún o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ o, kinní kan kinní kan. From there, little secret will be unveiling itself. Ìyẹn kúrò l'aspect tiẹ̀. Ti Sam Larry àti Naira Marley, even though àwọn fídíò kọ̀ọ̀kan bọ́ síta, Sam Larry wá síta, if truly, mi ò lè sọ 100% pé either Sam Larry is not involved in bullying or Naira Marley is not involved in bullying. Ẹ lè ẹ sọ pé Naira Marley kò bọ́ síta pé kó máa fọ́gi mọ́ Mohbad lórí kán dẹ̀ máa fídíò ẹ̀, kò possible. Ìyẹn dúró síbì kan. Mi ò ní pé ó bully or kò bully. I'm not for anybody's team. I'm neutral. I'm for Mohbad that cannot talk to explain every scenario nǹkan tó go through. He cannot talk anymore. So fún Naira Marley, ó lè rán Sam Larry níṣẹ́, okay, ó dẹ̀ lè má rán Sam Larry níṣẹ́, is okay. Ìjọba pé bí èèyàn méjì tó ń jà, àmọ́ aláwọn tó ní team tó ń support ara wọn pé okay, àwọn agbọ̀rọ̀dún wà, àwọn agbọ̀nyànù láàrin èèyàn náà dẹ̀ wà tó pé kò sí nǹkan kan tó kàn wọ́n nípa nǹkan tó ṣẹlẹ̀, wọ́n kàn fẹ́ fight fún favourite wọn. So when it comes to bullying, ó lè má jẹ́ pé òun gan ló rán Sam Larry níṣẹ́, kí yẹn rí i pé, ah, báwo lẹni yìí pẹ̀lú gbogbo nǹkan tí bọ̀bọ́ yìí tó ṣe fún ẹ, aláìmoore ni Mohbad yìí ò, kíní kan kìnìkan, máa dẹ̀ fi àjùlọ hàn. Is possible. But tó yẹ pé lóòótọ́ ni Sam Larry gangan, Naira Marley gangan fìyà jẹ Mohbad gangan gangan, I believe pé àwọn camp Wùmí wọ́n ti máa ju àwọn oríṣiríṣi videos láti shut up Naira Marley ipe níbo, like for him to drop, to actually release himself, okay, jẹ́ gbà fọ́gẹ̀ kó gba ìsinmi. Then Sam Larry táwọn èèyàn ní pé yẹn Sam Larry pé kinní kan kinní kan, ó lè ṣiṣẹ́ fún ọba, ó lè ṣiṣẹ́ fún ara tiẹ̀ gangan pàápàá, ó lè ṣiṣẹ́ fún Naira Marley, ó lè ṣiṣẹ́ fún any other person anybody ò mọ̀ láti fi máa bully Mohbad. Á lè sọ wípé bóyá ó kí àwọn torí pé nǹkan tèmi fi kan fi push bully aspect sínú Naira Marley tó fi focus ẹ̀ from the word go is because of the royalty. A bá wo àwọn beginning of the chat, wọ́n ti sọ pé kí ni, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú autopsy. Is about his estate, is about gbogbo ogún tọmọ ọlọ́mọ tó jìyà fún, either through a clean means or not, ogún ẹ̀ náà ni nǹkan tó ń fight gangan fún láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nìyẹn. So àbá fúnra rẹ̀ náà dẹ̀ rèé is not being transparent enough ipò kí o, ah, nǹkan báyìí báyìí ni ló ṣẹlẹ̀ o, nǹkan báyìí báyìí làwọn ọmọ mi tó kópa o, nǹkan báyìí báyìí nìyá wọn náà kópa o, but àìmọ̀ ni o, but àwa kọ́ la pa gangan. He is not being transparent. So nǹkan tó ń fa dàrúdàpọ̀ ipe kinní kan, tẹ bá ṣe léyìí, àá náà ṣe léyìí. So which makes everything to be so complicated at this point in time. So nǹkan tèmi kọ́ feel, and then another thing tí mo feel pé àwọn náà máa fẹ́ ni pé àwọn ò fẹ́ jàjà ẹ̀bi ọ̀ jàjà káwọn máa gbógun tì jù pé láti wá ìdí ẹni tó pa á. Kí ni wọ́n wá fi ní pé òkè ẹ téèyàn bá kú kán máa fọwọ́ kàn is because fingerprint ó máa hàn lára ẹni tó bá fọwọ́ kan ẹni tó kú, and then questions going to be asked as to, ah, okay, ìgbà tá a ṣe fingerprint sí òkú yìí, àrọ́wọ́ ẹ̀ ń bẹ̀, kí ló ipa wò lè wọ́ kó ń bẹ̀? So gbogbo àwọn kan báyẹn ni àwọn lọ́ọ̀yà wọn á ti ṣàlàyé fún wọn pé, ah, bàbá òbí tẹ́ ẹ dé dúró yìí, ìyàwó yín àbí ìyá ọmọ yìí, òun ló máa fọ aṣọ ẹ̀ jẹ, ọmọ yín náà ó gbẹnu dákẹ́, kò sọ nǹkan kan tójú ẹ̀ rí, ẹ̀yin náà ẹ gbẹnu dákẹ́, ẹ̀ sọ tẹ́ ẹ mọ̀, ẹ̀ sọ tójú yín rí, ẹ̀ sọ aṣọ ẹ̀jẹ̀ tẹ́ ẹ ṣe kíni tẹ́ ẹ rí. So gbogbo àwọn tó máa fi kó àyà kó ẹ̀rù sí àwọn náà lọ́kàn. So but it's actually too late for him. The only thing right now is for public himself to actually champion the true justice for Mohbad and put every other parties aside. Kò bá jẹ́ pé wà guilty, ẹ fèsì lọ, ìyẹn bàbá, ìwọ ọmọ, ẹ fèsì your own charges, ìwọ ìyàwó, the same thing, or whosoever.
Tó bá ló ṣẹlẹ̀ bí. That's just my own submission. Thank you all.